Aláròye máa wí o.
Irú kí wàá lélẹ́yìí? Àwọn afẹ̀míṣòfò yìnbọn pa ọlọ́pàá kan nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn agbésùnmọ̀mí ti sọ̀kò ọ̀fọ̀ síléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí pẹ̀lú bí wọ́n ṣe dènà de ikọ̀ àwọn agbófinró kan lásìkò tí àwọn onítọ̀hún ń bá iṣẹ́ àmójútó ìlú kiri tí wọ́n sì yìnbọn pa ọ̀kan nínú wọn. Lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 23 oṣù kínní ọdún 2026 yìí níṣẹ̀lẹ̀ náà wáyé o, nígbà tí àwọn eruku ọ̀hún tí wọ́n tó 10 níye lọ́ọ́ dènà de àwọn agbófinró náà lábúlé kan tí wọ́n ń pè ní Ibùdó Mọ́ṣáláṣí níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, inú igbó làwọn ìránṣẹ́ ikú ọ̀hún bá yọ sí ikọ̀ àwọn agbófinró ẹlẹ́ni mẹ́rin náà, èyí tí ọ̀gá ọlọ́pàá tó ń jẹ́ ASP Anthony Shaibu léwájú wọn. Lójijì ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní rọ̀jò ìbọn sí wọn lára. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn onítọ̀hún náà ṣe bí akin, ṣùgbọ́n níṣe ni wọ́n padà sá àsálà fún ẹ̀mí wọn nígbà tí wọ́n mú ọ̀kan nínú wọn balẹ̀. Rìpẹ́tọ̀ lẹni tí wọ́n yìnbọn pa náà jẹ́ lẹ́nu iṣẹ́ ọlọ́pàá. Aliu Olúwọlé náà ni wọ́n pe orúkọ rẹ̀. Bí wọ́n sì ṣe pa á ni wọ́n gbé ìbọn AK-47 rẹ̀ sá lọ. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ASP Ọláyínká Àyànládé, ṣàlàyé pé lóòótọ́ ni wọ́n kọlu àwọn ọlọ́pàá lásìkò tí wọ́n ń ṣe iṣẹ́ tí ìjọba orílẹ̀-èdè yìí rán wọn lábẹ́ òfin. Àwọn èèyàn wa náà gbìyànjú láti dojú ìjà kọ wọ́n, wọ́n ṣe díẹ̀ nínú àwọn èèyàn náà léṣe, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ọ̀kan nínú àwọn èèyàn wa pàdánù ẹ̀mí wọn kí àwọn afurasí ọ̀daràn tó sá lọ pẹ̀lú àwọn tó fara pa nínú wọn. Ó ní àwọn agbófinró ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti rí àwọn afurasí agbésùnmọ̀mí ọ̀hún mú ní ìbámu pẹ̀lú àṣẹ tí CP Fẹ́mi Haruna, tí í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ pa. Irú àwọn ìṣẹ̀lẹ̀ báwọ̀nyí ló ti ń kọ ọ̀pọ̀ àwọn ènìyàn lóminú nípa ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Ìdí ni wípé kò tí ì tó ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí àwọn ajínigbé ya bo inú ọgbà oko ńlá kan tí wọ́n sì yìnbọn pa ọ̀kan nínú àwọn ọlọ́pàá tó ń ṣọ́ ọgbà náà kó tóó di wípé wọ́n jí ọ̀gá àgbà iléeṣẹ́ ọ̀hún gbé sá lọ ráúráú, ìyẹn lọ́jọ́ 16 oṣù kínní ọdún yìí. Níṣẹ́jú àwọn ọlọ́pàá bíi mẹ́rin tí wọ́n ṣọ́ ọkùnrin ará ilẹ̀ India náà ni wọ́n ti gbé e lẹ́yìn tí wọ́n fìjà pẹ́ẹ́ta pẹ̀lú àwọn agbófinró náà tí wọ́n gbẹ̀mí ọ̀kan nínú wọn, tí wọ́n sì gbé ìbọn AK-47 tirẹ̀ náà sá lọ. Ọ̀sẹ̀ kan ṣáájú èyí, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 6 oṣù kínní yìí kan náà, làwọn eruùkù kọlu igbó ọba ìjọba àpapọ̀ tí wọ́n ń pè ní Old Oyo National Park lábúlé Ọlọ́kà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì yìnbọn pa gbogbo ẹ̀ṣọ́ aláàbò márààrún tó ń pèsè ààbò nínú igbó náà. Lọ́jọ́ kẹrin lẹ́yìn náà ni wọ́n tún kọ̀wé sí àwọn ará Ìkòyí Ilé níjọba ìbílẹ̀ Oríire yìí kan náà pé àwọn ń bọ̀ wá ṣòro fún wọn. Nígbà tí àwọn agbófinró sì ń ṣiṣẹ́ takuntakun lọ́wọ́ láti rí àwọn apanijayé ẹ̀dá ọ̀hún mú, CP Haruna, tí í ṣe olórí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ti wá rọ gbogbo ará ìpínlẹ̀ náà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró lórí àmójútó ètò ààbò, kí wọ́n tètè máa fi tó àwọn ọlọ́pàá létí, bẹ́ẹ̀ ni kí wọ́n máa ta wọ́n lólobó nígbàkúùgbà tí wọ́n bá fura sí èèyàn tàbí ohunkóhun tó lè mú ìpalára bá ààbò ẹ̀mí àti dúkìá lágbègbè wọn. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.